Lítà mélòó ni àsọkọ̀ yìí lónìí? Wọ́n ní ọkọ ní lítà 10 lòún rà. Wà ní lítà 10 àbí 20 litres. Àkọ́ ní 20 litres lòún rà. Ẹ fi owó 20 litres náà lẹ́lẹ́. Ṣebí nǹkan ọ̀gùn náà, mọ́tò nǹkan ọ̀gùn náà lòún náà ara o. Ìjẹ epo mọ́tò ó yàtọ̀ sí ìjẹ epo obìnrin o. Wọn ò jọra wọn débẹ̀ ń délẹ̀ o. Má jẹjẹ kú jẹ o, má jẹ àjẹ fakùnyá o. Epo mọ́ríwá ó yàtọ̀ sí epo tirẹ́là o. Mọ́ríwá nìwọ́ o, má jẹ́ ju mọ́ríwá lọ o. Sọ ti gbọ́? Naam. Gbólóhùn sọ́nà àtọ̀ àmàn, ògìṣí Ọlọ́run ó ṣe oúnjẹ. Ó lè tún sọ pé ẹ ṣe bí nítorí pé Ọlọ́run ló so igi ẹ̀ fún, Ọlọ́run sì ní sìnàwó, kò ní ṣayẹyẹ. Gbogbo àwọn ìyàwó yòókù náà tánẹ́bí fẹ́ sọ́nà àtọ̀ àmà náà ni ànẹ́bí ló dáná oúnjẹ. Ọkọ ìyàwó ló lóúnjẹ tí ó sè. Kódà ńgbà tí Abdulrahman bunu Auf radiyallahu anhu, ọ̀kan pàtàkì nínú àwọn olówó ni, nígbà tí kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ gbéyàwó ordinarily kò jẹ́ mọ́ náwó, kò jẹ́ mọ́ ayẹyẹ. Àwọn sọ̀hábà ò rí ayẹyẹ yẹn sí ayẹyẹ kan pàtàkì tí yẹn máa ń kówó lé lórí rẹpẹtẹ. Nǹkan mi ń bẹ́lẹ̀ tó fowó ṣe. Ró ìyàwó ẹ lágbára, ẹ̀ǹpáwá ìyàwó rẹ, ìyẹn dáa ju ká wá fowó ṣe ẹkú náwó àná lọ. Bọ́ bá pa màálù mẹ́ta fárá Ìbàdàn, wọn ò ní jẹ́ keegun. Ẹnìkan nú yín mò ń bá sọ̀rọ̀ last week pé sọ́ọ̀ ní múyàwó ẹ̀ wọlé ni. Ó ní àbùkù ìṣòwò ń ta ni. Mo ní kí ló mean? Owó tó sì ń rí fáasí náà ni owó ẹkú ìnáwó àná. Owó ẹkú ìnáwó àná ni. Bí ó bá jẹ́ owó ẹkú ìnáwó àná, tó bá gẹ̀ẹ́tì sọ̀dá àkí, sọ̀dá àkí ṣé obìnrin ṣe gbà láwìn? Obìnrin ṣe lóòdù, ó ṣe lóòdù ní àwìn wọlé, èló ló gbà? Iye báyìí ni. Tó bá ti dosù báyìí, ń fún ọ ní iye báyìí. Tó bá dosù báyìí, ń fún ọ ní yòókù. Ó parí. O lè ṣe ní instrumental, san díẹ̀ díẹ̀. Ọ̀pọ̀ tí yẹn bá ra mọ́tò náà, ìyá máa san díẹ̀ díẹ̀. Ìyẹn ti yé. Kì í kú ṣe pé owó tó fẹ́ gbà lọ́sẹ̀ fi ra bàtà oníbàtà, kì í ṣe pé lọ́sẹ̀ fi ra sọ ọlásọ oòrùn òun lé bàbá rẹ̀. Àmọ́ kàn jẹ́ owó tó lọ ń pè ní fàrídọ̀, ọ̀ràn yẹn ní o. Obìnrin tí ń lọ ilé ọkọ, wọ́n gbọ́dọ̀ fún ní owó yẹn o, wọ́n gbọ́dọ̀ fún ní nǹkan yẹn. Ó lè má jówó, ó lè jẹ́ sáfíìsì, ó lè jẹ́ nǹkan míì. Bí ọkọ rẹ ó ṣe dán ọ lókòwò, yálà pẹ̀lú sọ̀dá àkí rẹ ni tàbí pẹ̀lú owó míì ni, ìyẹn ni ó fọkàn sí. Ìyẹn lẹ́sẹ̀ ńlẹ̀, ó lágbára fún ọjọ́ òní rẹ àti ọjọ́ ọ̀la rẹ ju ẹkú ìnáwó àná lọ. Nígbà wàá fẹ́ ṣèyàwó, ẹ wá ta tẹ́ǹtì lọ rẹ́gẹ́dẹ́, ẹ wá lọ gba àwọn aláṣẹ, àwọn náà wá ń so oúnjẹ. Ẹ́ wọ́n tún design ní ẹ design tẹ́ǹtì. Wọ́n ní kí wọ́n ń ṣe, wọ́n ní wọ́n ń ṣènáwó ìgbéyàwó. Iná àpàlẹ̀ ńná, iná àpà kì í ṣe ìnáwó òkú nìkan ní iná àpà. Ǹjẹ́ o mọ oríkì táwọn àfáà fún náà àpà bí? Israf. Oríkì méjì ní fún náà àpà. O ò lè gbọ́ pé kí wọ́n sọ pé òkú ṣíṣe ní náà àpà, no, lọ́dọ̀ àwọn àfáà rárá. Oríkì méjì ní israf. Oríkì àkọ́kọ́, nínáwó sórí haramu, iná àpà ni. Nínáwó sórí haram, israf ni.
Bí àpẹẹrẹ ní agbègbè tìyàwó tó bá gá sí pé ọ̀rọ̀ ìgbéyàwó là ń discuss, ọ̀fẹ́ òyàn lálẹ́ ònáwó fún ìnáàpà ló náà. Ẹni tó ọ̀fẹ́ níyàwó, tó fi síyàwó, tó yàn lálẹ́, tó ń fún lówó oúnjẹ, tó ń fún lówó lẹ́gbẹ̀ẹ́, tó ń fún lówó aṣọ, àkáǹtì wo ni kánkọ̀ yẹn sí? Àkáǹtì ìnáàpà. Definition kan nù, abala kan nìyẹn ní definition tí wọ́n fún nàápà. Nínáwó sórí kíni? Haram. Anything haram, èèwọ̀ ni fún mùsùlùmí láti náwó lé. Anything haram, èèwọ̀ ni. O ò gbọ́dọ̀ náwó lórí ọtí. Ọba ti náwó lórí ọtí, anta musrifun, onínà àpàní ọ. O ò gbọ́dọ̀ náwó fún àlè. Èmi sì mọ̀ pé tó o bá ti náwó fún àlè, ò ní rálè bá sùn, torí pé àlè sọ̀fẹ́, àlè kì í sọ̀fẹ́, àlè ò tiẹ̀ fẹ́ mọ̀fẹ́. Kódà kó o gbowó oṣù ẹ tán, kó o kólé lọ́wọ́, kó sẹ̀ máa yọ tó nà ń bẹ̀lẹ́ ọ lọ́wọ́ ní ta lè fẹ́. Kó o gbowó tán, kí làákàyè rẹ kó ti fò lọ, kó ló ti kó fún mọ́mì. Nǹkan tá lè fẹ́ nù. Àlè ò fẹ́ kí ẹni tí yàn ńlá lè kọ́ máa ṣiṣẹ́, àmọ́ kò ní jẹ́ kó tọ́jú ara ilé rẹ̀. Gbogbo ẹtí bá ti máa ń yàlè kò ní láǹfààní àti tọ́jú ara ilé, nítorí pé àwọn obìnrin tẹ̀ ń wò ó tí wọ́n ń dá ẹgbẹ́ tí ń yàlè o, ẹ bá ti ti ọ̀pá bọ abẹ́ wọn, ó ti ti ọ̀pá tàkúté ti gbé abẹ́ ẹ̀, yóò sun ẹ̀jẹ̀. Tàkúté ó ti gbé abẹ́ ẹ̀ nù. Wọ́n èé dira máa ń wọ̀n. Yóò fi ọ̀ǹtú, yóò fi fojú ara, ọ̀ǹtú yóò fi fojú ara, yóò fi ọṣẹ fọ̀. Tó bá ti tíbọ̀ báyìí tí ẹ ti bọ̀ ọ́ nù. A níyè nú mọ́. Oúnjẹ àkọ́kọ́ táyọ̀ kọ́kọ́ gbé fún ọ, òmùkọ ẹ̀ ni amúnimúyè ni, amúnimúyè. A níyè nú mọ́. Gbogbo ohun tó bá tún bọ́ sọ ẹ̀yìn etí ẹ̀ ní ọmọ bọ́ sí. Bàbá alágbájá ọmọ tí lọ́mọ yín kò skul, wọ́n ní òtí san 1,000 fún Ajímọ̀bí. Ṣé wọn náà lówó lọ́wọ́ ni? Sọ́ọ̀mọ̀ pé òṣòwò lù ni. Àlè ti gba ẹgbẹgbẹ̀rún lọ́wọ́ rẹ o. Ọwọ́ 1,000 tí ó fún ọmọ tó bínú, ọmọ tó bí orúkọ rẹ̀ kò ní lè filẹ̀ o. Aburú tí ń bẹ níbi kó ọmọ yàlè nù tá a wí fún wọn tó gbọ́. Ìyẹn yàlè kó níyè nù mọ́. Gbogbo bí wọ́n ṣe wọ àwọn jálàbí, wọ́n níṣẹ́ tí wọ́n máa ń ṣe fún àwọn obìnrin. Bó o jẹ oúnjẹ àlè rẹ, wàhálà ni. Bó bomi fún ọ, ọ̀ràn ni. Bó o jókòó lórí àga rẹ̀, wọ́n ti fi nǹkan sí inú fóòmù tó jókòó léwu, ìyá ọmọ rìn ọmọlẹ̀ ni. Ibẹ̀ ló wọ́n ti máa kùn ọ́. Ilé oṣù yóò sọ fún wọn pé àáfàá sọ̀rọ̀ ní lọlé ni. Ọmọ ní wò ó fímílẹ̀ ọ̀rọ̀ ti rìn ọmọlẹ̀ nù. O jókòó lórí àga àlè, ọtí bọ́ hánu. Níwọ̀n bá wa tó gbàtà ọwọ́ ẹ̀ tán, tó gbàtà bẹ́ẹ̀ tán, yáà ní ọmọ ọlọ tó lọ ṣiṣẹ́ mi wá. Nínáwó sórí haramu ìsirọ́ọ̀fún. Ìkejì, níná owó sórí halali pẹ̀lú ìtayọ ẹnu àlà ìsirọ́ọ̀fù. Níná owó lé halali lórí bitajawuzin pẹ̀lú ìtayọ ẹnu àlà ìsirọ́ọ̀fù ni. Lábẹ́ ẹ̀bẹ̀ yẹn ni ọ̀rọ̀ tabatún lọ síbi ìgbéyàwó. Ìgbéyàwó lẹ fẹ́ ṣe, ó ṣe di pé owó tí Àwọn èèyàn ó gbọ́ pé o ná tí wọ́n mọ̀ ní àá nílùú tí ò ti sówó iná, nílùú tí àbúrò rẹ kan ti fẹ́ wọ yunifásitì tí ò rí owó tí ó fi lọ, nílùú tí ẹbí rẹ kan ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí wọ́n á bọ́ tó olóòlówó lọ́wọ́, ìwọ yìí kan náà lọ wá ṣègbéyàwó táyé wá gbọ́ tọ̀run mọ̀ yìí. Ìwọ tó olóòlówó lọ́wọ́ tó fi tọ́jú ẹbí rẹ tó síìkì, ìwọ tó olóòlówó lọ́wọ́ tó fi rán ọmọ ẹbí rẹ níléèwé, ìwọ tó tọ́ pé olówó lọ́wọ́ wọ́n ń béèrè owó fíṣẹ̀bílẹ̀ mọ́sálásí, ò lè gbé owó tó tówó kalẹ̀, gbogbo yẹn ò rí ṣe. Ọwọ́ adébi ìgbéyàwó, wọ́n wá ń já màálù lẹ̀, wọ́n ń já àpò rẹ̀ sílẹ̀, wọ́n wá tó àga lọ rẹ́rẹ́rẹ́. Kódà o ò tún ṣe ládùúgbò rẹ mọ́, o tún lọ gba hall, ọlọ́gbà mọ̀pó kìíní kan event center ló lọ́ọ́ lò. Ọ̀tọ̀ ló fún àwọn manuwọ̀ lówó tiwọn, torí pé fẹ́ ṣègbéyàwó ni o. Ṣé ń bọ̀ fẹ́ wẹ mọ́tò, ṣé bó ṣe wẹ̀ nù? Ṣé báwọn tí wọ́n ń bọ́ ní pé àáfà wọ́n lè ra mọ́tò, alhamdulilayi, ẹ̀fọ́ wa náà mìíràn sí o. Ebi irú ọkàn rán fún wọn mìíràn sí ni. Bí ó ṣe ṣèṣìyàwó náà nù. Ó ra mìíràn sí jọ́ lé. Ẹ́ Ṣakiru, ẹ bọ́ bàrà mìíràn sí ẹ kí ló máa ń bá mìíràn ti ń jẹ́? Yúgọ́ọ̀tì ńkọ́? Kó o gbé yúgọ́ọ̀tì kánú lé, ó tiẹ̀ dá pọ̀. Àdébìgá máa lo yúgọ́ọ̀tì àti meat pie. Gbogbo ìyàwó tó jíṣẹ́ Ọlọ́run ṣe meat pie àti yúgọ́ọ̀tì ni. Ẹ̀yin obìnrin, ó ń bẹnu tíra lọ́ọ́ ka ìwé àdáàbò zavafu ti Alibani lọ́ọ́ kà á, ó ń bẹ́ ń bẹ̀. Èyí tó fẹ́ lójú ogun meat pie ní bá ṣe pápápá tí ń fún ẹ bá ti wá kí i, tí wọ́n wá ń lọ rèé ra màálù rẹ̀gẹ̀dẹ̀ kalẹ̀ tó lọ ra po ráìsì. Ẹran mélòó ló pàtàkì àbàdàn ní jẹ tán sọ. Mọ́nà náà pa lórí àlàálì mọ́ o. Yálà bó ṣe súná ọmọ, bó ṣe súná ọmọ, ànábì sọ yóò di wọn tá a pa. Bó bá jọkùnrin tágbára bá wà ẹran méjì, bó bá jọbìnrin ẹran kan. Ọ̀pọ̀ ẹran méjì tán, ó tún lọ pín màálù. Wọ́n bá bọ̀ ní o, ó ti ẹran méjì ọ̀rẹ́dì, ó tún ní ká máa gbé tán méjì wá. Àwọn ẹlẹ́gbẹ́. Ẹ̀yin ẹ wo bá nẹ́bí ṣe sọ fún olówó, ẹ wo ikima ti mẹ́mbẹ̀ olówó ní Abdulrahman bin Auf. Tí wọ́n bá ti mú Abubakar tán, tí wọ́n mú Umaru, Abdulrahman ọmọ Auf lókù nínú ìnáwó náírà fẹ́sìn. Ẹ wo bá nẹ́bí sọ fún olówó, odidi olówó, ànẹ́bí ní aulim wàlá òbí ṣáàtìn, aulim aulim wàlá òbí ṣáàtìn. Àwọn àfáà ní gbólóhùn àkọ́kọ́ aulim kó wọ́n lẹ́nu jọ, wọ́n ní anything ló dúró fún. Gbólóhùn aulim kó wọ́n lẹ́nu jọ, anything ló dúró fún. Ó dúró fún yogurt, ó dúró fún meat pie, ó dúró fún búrẹ́dì, anything aulim. Àmọ́ nítorí pé gbólóhùn aulim yìí ó fẹjú, ó kẹnu, nítorí pé yúgọ̀tì náà ó lè rà á tí ó pọ̀ fẹ́ pé tirẹ́là ní ọ̀bọ̀ jálẹ̀.
Ànábì wa ní wàlá obi ṣáàtìn, ìbáàjẹ́ ewúrẹ́ kan báyìí. Ẹ̀wọ̀n kan ànábì ń bólówó sọ̀rọ̀, kò bàtálíkà sọ̀rọ̀ o, olówó ní bá sọ̀rọ̀ o, Abdulrahman bin Auf, wàlá obi ṣáàtìn, kódà kò jẹ́ pé ewúrẹ́ ló pa. So mọ́tò ní pé mo ní kó aulim pé ṣe wòlímọ̀ kọkàn wọn ara meat pie mẹ́ta mẹ́rin márùn jọ ti yé jẹ́ ó tó bí ewúrẹ́ náà o, ibi ń bẹ lọ́wọ́ rẹ̀. Tánibí bá sọ̀yún fún olówó, aulimu tiẹ̀ kí ni ó tẹ̀lé? Wàlá òbí. Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní aulim wàlá òbí ṣáàtìn, kó yàn lẹ́nu jọ, kódà kó jẹ́ ṣáàt, àgbò, ewúrẹ́, ẹran mẹ́ẹ̀. Ànábì ò ní wàlá òbí bákọ̀rà. Olówó ní bá sọ̀rọ̀ tó lágbára àti ra màálù, olówó ló ń bá sọ̀rọ̀ tó lágbára àti ra ràkúnmí, tí ò ní mọ̀ pé òun ná tọ́rọ́ nínú owó òun. Ṣùgbọ́n ẹwọ́n bá nàbí ṣe gbọ́rọ̀ o, ó ní wàlá òbí ṣáàtìn, kódà kò jẹ́ ẹran mẹ́ẹ̀. Ṣáàtì, ewúrẹ́, àgùntàn, àgbò ń jẹ́ ṣáàtì. Ìwọ tó wàá wọ́pọ̀ Abdulrahman bin Auf, ká sọ pé irú tálíkà báwọn níbi fẹ́ dojú ọ̀rọ̀ nǹkan bóyá ní ẹ̀dá kọ ṣáàtì, torí pé ṣáàtì tún lówó lówó, ó tún lówó lórí, ló fi já sí pé ìwọ tó bá já sí pé nítorí gbagba dúdú tó ṣe ní ò tí ì jẹ́ orí ìyàwó fẹ́. Àti sọ fún ọ ní ìsìn pé gbagba dúdú kan kò pọn dandan níbi ìgbéyàwó. 1, 2, gbagba dúdú kan kò gbọ́dọ̀ tún tayọ ẹnu ààlà kó má bàa tún dáràn. Ajá sí pé tá a bá ń dákọ̀ onínàápà, onínàápà, oríṣi yẹn méjì ń jẹ́ onínàápà. Ẹni tí ń ná owó sórí haramu onínàápà ni, ẹni tí ń náwó sórí halali ní ìtayọ ẹnu ààlà onínàápà ni. Èyí ti ṣe tó fi owó ìyàwó ẹ̀ lágbára tó fi fẹ́ jóná àpà torí pé ó fẹ́ fẹ́ owó tó ná o, ẹṣẹ́ ló pọ̀ jù ń bẹ̀, ẹṣẹ́ ẹkú ìnáwó àná ló pọ̀ jù ń bẹ̀. Àwọn tó wà nú ayé tí wọ́n, àwọn tó wà nú ayé tí wọ́n wà nú ẹgbẹ́ oríṣiríṣi, ẹgbẹ́ ọkọ̀ọ̀kọ̀ òkú kọ́mọ́ọ̀dù, ẹgbẹ́ àlè mẹ́fà, ẹgbẹ́ kí lọ kó ṣe, àwọn ni wọ́n lè pa màálù tí wọ́n pa owó màálù. Ìwọ yìí ò lè rówó ewúrẹ́ pa. Àwọn ọmọ ìyá tí ó wàá jẹ́ jazakumu lọ́wù kọyìrọ ni àwọn tó pa ń bẹ̀ nù. Ìyẹn sì lóore jùlọ fún ọ. Ẹ kí wàá fẹ́ dára ẹ gbèsè sí. Ẹ bẹ́ẹ̀ nìkan bá pa màálù tó lọ́n fẹ́ síyàwó ní ààyè, jazakumu lọ́wù khairan ni ó jẹ́ ju ntọ́ gbà nù, á sì tètè débẹ̀. Kọ́ wá yọ owó ewúrẹ́ kan lára màálù kọ́ ọ pa. Ẹ má tètè dé tó jẹ, ẹ ń bá pẹ́ dé àfà oúnjẹ titan, yóò ṣàdúrà fún ọ fọlọ́n fọlùbàdékà sí. Òun náà ti gbọ́ yé wọ́n láwọn òbí ṣáàtì ló lò náà, kì í ṣe wọ́n láwọn òbí bá kọ́ra, kò sí àdìsí wọ́n láwọn òbí bá kọ́ra, kò sí àdìsí wọ́n láwọn òbí jámàlì, ìyẹn ló lè wọ́n láwọn òbí jámàlì, ìyẹn ló lè di alẹ́ ni wọ́n jẹ́ tí èdè alẹ́ ewúrẹ́ nígbà tí ọba ìdọ̀sán ó ti tán. And mind you, wọn ò tún ní kó gbé gbogbo ẹ̀ fún wọn. Ah, ṣéyàwó ò ní jẹ ṣáàtì ni? Ṣé ò ní jẹ ń bẹ̀ ni? Ó dá mẹ́ta, ó gbé kan sínú ilé ìyàwó. Kò yẹ kó fi dídín dín bẹ̀rẹ̀ oúnjẹ ní ilé rẹ, ọba nílà àkáyè. Ó yẹ kó náà fi ẹran kó fi bẹ̀rẹ̀ gbèsè ayé ni. Olóbí wọ́lá òbí ṣáàtì, ìyàwó ló bí kó máa rí jẹ ń bẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, kó má rí jẹ ń bẹ̀. Olóṣìbí wà láwọ́ bí ṣáàtì.
Ọwọ́ lọ ń lọ ọwọ́ adẹ́lẹ́gà dúró, ìyẹn lẹ́gà sẹ́ ní òkú èkó. Níyàwó tó ṣe lánàá yóò ti ya bẹ̀rẹ̀ òkú èkó tàbí mọ́nìmọ́nì. Ọ̀rọ̀ tí ìgbọ́yé nu o. Dákòkò sí mẹ́ta kíkan wà nulẹ̀ fún ẹni tó bí wà láòbí ṣáàtì, ẹni tí wọ́n bá ti torí ẹ̀ padìẹ kò jẹ́wé mọ́nì ìsìn o. Mélòó ni orí adìẹ? Òwe yẹn ọ̀dá o, ẹ lọ ẹ̀díìtì ẹ̀.